Aré a máa ti jìyà dópin ìyà o, àti sunsun àti kan ògiri, ó má di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run wò. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá, òkùnkùn ájímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá, Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé, ẹ dìde, ẹ dìde, dìde bí ológun. Ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀. Bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, gbọ̀n, gbọ̀n.
Àwa náà ò ní dúró torí pé àwọn ọ̀tá tí wọ́n retí ká ṣubú, àwọn náà ò dúró, àwa náà ò ní dúró. Ọmọ Yorùbá, ẹ tún kú lé lẹ́ẹ̀kan sí i. Ó dìgbà tí a bá rọ́nà lọ kémi tó yé sọ tí mò ń sọ. Mi ò lọ́rọ̀ púpọ̀ sọ lénìí ju pé ṣẹgbọ́n tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́. Eléyìí kì í sọ̀rọ̀ pé bóyá à ń takò ara wa àbí à ń dìtẹ̀ ara wa àbí à ń ṣe tribalism. Wọ́n fìyàn jẹ Eze Ndigbo lẹ́kọ̀ọ́, ìyẹn ni pé ọba àwọn Yíbò lẹ́kọ̀ọ́. Eze Ndigbo dẹ̀ threaten Lagos State wípé òun máa kó àwọn IPOB wọlé, wọ́n á máa wá ṣe àwọn Yorùbá bó ṣe ṣe ń ṣojú níbẹ̀. Lóru mọ́jú èní làwọn DSS lọ arrest ẹ̀ fún nǹkan tó sọ yẹn. Lóru mọ́jú èní làwọn DSS lọ arrest ẹ̀. Nǹkan tèmi ń sọ fáwọn ọmọ Yorùbá nìyẹn. Ọdún ṣe rí gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run ló mú Tinubu àti Tinubu tiẹ̀ ní, torí ibi tó bá ti àwọn governors sí, ibẹ̀ làwọn ń lọ. Ní tí mo fi lọ́lọ́ mú ni pé òun ló ń ṣe ojú re, òun ló ń wojú re lẹ́kọ̀ọ́ fún lọ́dọ̀ àwọn Yíbò àtàwùsá. Òun ló kó gbogbo wọn mọ́ra ni wọ́n jọ ń ṣèjọba. At the end of the day, coup tí wọ́n plan náà execute tá à ń rí. So àwa ọmọ Yorùbá, àwa ọmọ aládé, ó dìgbà tẹnu wa bá kò. Ìgbà kan mo lọ sẹ́bọ̀n State, wọ́n ní ká lọ kí ọba Yorùbá ní Ebonyi State. Nígbà tí mo dé ilé ọba Yorùbá, rúmà palọ̀ báyìí ló gbà. Kò sí tó fi ń pè lọ́ba Yorùbá ju pé ibẹ̀ ni àwọn Yorùbá tí wọ́n wà níbẹ̀, tí wọ́n wà ní area yẹn, ibẹ̀ náà converge ṣiṣẹ́ meeting. Ṣé mọ̀ pé tá a bá délùú onílùú, a máa ń ní ẹgbẹ́ tó máa ń protect common interest wa. Ilé ẹ̀ làwọn Yorùbá máa ń converge sí, àwọn Yorùbá tó wà lẹ́bọ̀yìn ní ibi táwa lọ lẹ́bọ̀yìn, Owerri to be precise. No, Imo lòwèrè, Ẹbọ̀yìn. Mi ìrántí area yẹn mọ́, mi ìrántí ibi tá a lọ yẹn mọ́. Ibẹ̀ ibi tí a lọ yẹn, gbogbo àwọn Yorùbá tó wà lérí ẹ̀, ọ̀dọ̀ ọba Yorùbá tó àwọn ń pè lọ́ba, ń fẹnu pè lọ́ba, kò láàfin, kò dádé, kò ní rúkẹ̀rẹ̀, kò ní nǹkan kan. Bẹ̀bí dàpọ̀ ní chairman àwọn Yorùbá communities tó wà ní Ẹ̀bọ̀nyì yẹn.
But l'Ékòó, àti Sẹ́ríkí Fúlàní àti Eze Ndigbo, àwọn méjèèjì ni wọ́n ní ààfin lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn méjèèjì ni wọ́n ní ààfin lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn méjèèjì dẹ̀ fẹsẹ̀ rìn dẹ́kọ̀ọ́ ni. Wọ́n gbá nylon bag báyìí mẹ́gbẹ̀ẹ́ dẹ́kọ̀ọ́ ni. Ọlọ́run gbàdúrà wọn bẹ̀, wọ́n rí jẹ, wọ́n rí mú bẹ̀, àwọn ẹgbẹ́ wọn, wọ́n yàn wọ́n lólórí. Bí Ridwan Akíolú ṣe ń pàṣẹ ní Eze Ndigbo náà ń pàṣẹ láàrin àwọn Yíbò ẹgbẹ́, ní Sáríkí Fúlàní lòun náà ń pàṣẹ láàrin àwọn Sẹ́ríkí Haúsá wá generally, lòun náà ń pàṣẹ láàrin àwọn Haúsá ẹgbẹ́. Aláṣẹ mẹ́ta ló wà l'Ékòó: Ridwan Akíolú, ìyẹn lọ́ba of Lagos. Eze Ndigbo ńwájú òǹgùn, àbí kí náà porúkọ yẹn, ìyẹn jẹ́ olórí àwọn, ìyẹn pàṣẹ fáwọn Yíbò. Sẹ́ríkí Haúsá wá, ìyẹn náà pàṣẹ fún Haúsá nílùú kan ṣo. Kò sọgbọ́n ẹ̀ kí vacuum má wà, kò sọgbọ́n ẹ̀ kí anarchy má wà, kò sọgbọ́n ẹ̀ kí wàhálà má wà. Drivers mẹ́ta nínú ọkọ̀ ẹyọ kan, àwọn mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ di steering mú. Ibo la rò kó máa já sí? Kòtò ló máa já sí. Gbé àtàwọn passenger bá máa lajú, wọn bára wọn nu sàárè ni. Torí tí driver eléyìí bá sọ pé mo fẹ́ lọ straight ni, ìtòdàpọ̀ ọ̀tún máa lóun fẹ́ yà sọ́tún, ìtòdàpọ̀ òsì máa lóun fẹ́ yà sápò òsì. Mọ́tò àwa máa gbọ̀tún, á máa gbòsì, kẹ́ tó mọ tó ṣẹlẹ̀, á lọ gbá mọ́tò ńlá, wọn bára wọn nù kòtò. Ibi táwa Yorùbá tí ìfẹ́ yẹn ò sí dé nìyẹn. Kò wá sí ní tó burú, kò sí. Kódà philosophy kan sọ pé gbogbo ìlú tí kò bá sí àjòjì, ìlú yẹn ò lè gbòòrò, ìlú yẹn ò lè dàgbà. Àwọn Igbo right pé àwọn build Lagos State, they are correct. Haúsá náà right láti sọ pé àwọn build Lagos State, they are correct. Yorùbá ní ìdálù níṣèlú, eégún ló ń gbowó òde níbì kan. Bá a bá ṣe rí ìlú tá a bá wà náà láṣẹ, ìlú tá a bá wà náà lá develop. So Igbo ní quotas tí wọ́n tán contribute, Haúsá ní quotas tí wọ́n tán contribute. Yorùbá ló ní largest quota láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta, but that does not give them room wípé àwọn náà láṣẹ l'Ékòó. Wọn ò láṣẹ kankan. Débi wípé Eze Ndigbo, kí la sọ lọ sọ́bọ̀ tó di pé Eze Ndigbo wá sọ pé òun máa kó àwọn IPOB wọlé, wọ́n máa wá bèkó jẹ́. Níjẹta mo pe àwọn ọmọ Yorùbá gan, mo pè wá gan pé ká rí nǹkan tó yẹ ká rí, nítorí pé wọ́n lọ pológun wá pé kólógun wá rule. Ètò tún ṣe lẹ tún gbọ́ yẹn o, wípé wọ́n fẹ́ ṣí àwọn IPOB wọlé. Kódà Simon Ekpa, mo gbọ́ pé ó pàṣẹ sit at home fáwọn Yíbò l'Ékòó pàápàá. Bẹ́ẹ̀ a rí Yíbò nínú àwọn ministries tó wà l'Ékòó. Mo wá bẹ̀rẹ̀ sí ní béèrè pé ṣé àwọn Yíbò tó wà ní ministries yẹn náà l'Ékòó, ṣáwọn náà sit at home ṣá? Iṣẹ́ ò dẹ̀ ní bọ́ lọ́wọ́ wọn. Well, the DSS have done the needful. Àwọn DSS ti ṣe tó yẹ kán ṣe. Mo gbọ́ ní àárọ̀ yìí wípé lóru mọ́jú wọ́n ti wá gbé Eze Ndigbo yẹn. Gbogbo ẹ̀dá tó bá ti ń sọ inciting statement tó fi ń incite violence nílùú, ó di dandan kan gbé. Kí la gbé lọ gbé bọ̀? Kí ló dé? Kí ni tá à ń gbé tá à ń gbé? Sójú pé àdìbò àdìbò yìí lọ ni. Ẹni tí ò win lé ní lè di champion lọ́la. Ó lè dọ̀la kó jẹ́ pé afẹ́ akọ Rhodes 54 ló máa jẹ́ ọmọ lójú ẹlẹ́yìn for everybody wa. Ó ti ṣẹlẹ̀ rí náà. Ẹni táyé hate gan ní yíyá yìí, ní dispensation yìí, ó lè di the following election, Kó jẹ́ pé òun ni gbogbo everybody máa fẹ́ rí. Ó lè jẹ́ pé factors kékeré kan báyìí ló máa contribute sí. That is God for you. Ìyẹn ò wá ní ká ṣe ní do or die. Ìyẹn ò ní ká máa sọ pé dandan àfi ká dàlú yẹn rú nílùú tá a ti ń jẹ, tá a ti ń mu. A lot of Igbos ló ní businesses l'Ékòó. Tó bá kó IPOB wọlé tí wọ́n destroy gbogbo Èkó, ṣé ẹ máa máa rí jẹrí mú bẹ̀ mọ́? And mark you, gbogbo tó ń ṣe yìí, wọ́n túbọ̀ fi ń gbẹ́ kòtò ọ̀tẹ̀ sílẹ̀ fún Yíbò l'Ékòó ni, kòtò hatred. Adẹ̀rẹ̀ àwọn tó ti ń bẹ̀bẹ̀ on their behalf pé mistake ló wáyé o, ẹ ṣàforíjì o. Àwa Yorùbá tá a wá wà nípò, àwa tá a wà ní top echelon nínú politics, ṣe rí, kò burú tá a bá kó Yorùbá, tá a kó Ìgbò, tá a ká Haúsá mọ́ra. Yorùbá ní kì í jẹ́ ti bàbá tọmọ kó má làálàá, torí ẹnìkan o, torí ìgbà tí ìlú wa máa yá fún wa. Tá a bá jẹ́ kí ti bàbá tọmọ làálàá ń sìn, by time tí a bá ní kájọ kọ́mọ lùbọ̀, nígbà tó lọ́n bá gbàlúwà fún wa, the problem are the problem. Ó lè mi ṣe fẹ́ kó jẹ́ pé ẹ jẹ́ ká lù ú lẹ̀, jẹ́ kó ní kálukú sinmi ẹ̀dọ́, jẹ́ àṣẹ sùúrù. The politics has gone, it has come and gone. Let the life goes on. That is my own advice. Ẹ jẹ́ kó ní kálukú máa béèrè àníyàn lọ, ká gbàgbé gbogbo ọ̀rọ̀ olóṣèlú dé yìí, otherwise a ní ríbi lọ. Ẹgbọ́n nǹkan tí ṣe Ndigbo yẹn sọ ń bọ̀.
Breaking news, breaking news. DSS don finally arrest the Eze of Ajao Estate was arrested by a combined team of police and DSS in the early hours of Saturday, Guardian newspaper reports. The source revealed that the team stormed the palace, but he fled. He was eventually traced to a hotel in Ejigbo and arrested at 1 a.m., and he is currently in the custody of the DSS. The Eze on Friday vowed to invite members of the proscribed Indigenous People of Biafra, IPOB, to Lagos to secure properties of Igbo people in the state. Nwajagu, in a 49 seconds video shared on Twitter on Friday, said the move became necessary in the wake of attacks on some Igbo people in the state. The Igbo leader said he stood by his words, insisting that his people must take a stand in Lagos. IPOB, we will invite them. They have no job. All of the IPOB will protect all of our shops, and we have to pay them. We have to mobilize for them. We have to do that, Nwajagu said. We must have our own security so that they will stop attacking us at midnight, in the morning, and in the afternoon. When they discover that we have our own security before they come, they will know that we have our own men there. I am not saying a single word to be hidden. I am not hiding my words. Let my words go viral. Igbo must get their rights and get standing in Lagos State. Na the thing wey the man talk be that wey make DSS this early hours of the morning storming palace go raid to go arrest am. But come, let's look at it. Let's just balance things.
Kéré o. Kí ekulé gbọ́ kó wí fún toko, káàdó gbọ́ kó rò fún bẹ́ẹ̀, kọmọdé gbọ́ kó wí fún àgbààgbà ìlú pé iléeṣẹ́ oúnjẹ kan tó pójú owó ti wọlé dé kàṣà nílẹ̀ yìí. Ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ tẹ́lẹ̀, àbí ẹ̀yin tiẹ̀ ti ṣe alábàápàdé wọn rí? Ó yá, ẹ̀jẹ̀ ń gbé yín rìn kí a jọ lọ sí iléeṣẹ́ Maso Food Hub. Iléeṣẹ́ yìí nìkan ni mo mọ̀ tó ń dáńtọ́ nípa pípèsè ìrẹsì ọ̀fadà tútù àti ìgbín èyí tí wọ́n yan gbẹ kórókóró fún àwọn èèyàn láti rà. Gan ni àfíjí ìròyìn ò táfojúbà. Bẹ́ẹ̀ bá bá wọn dòwò pọ̀.
Lẹ́tùn mọ̀ wípé iléeṣẹ́ Maso Food Hub fúnra rẹ̀ ti yọ òkúta kúrò nínú àwọn ìrẹsì ọ̀fadà wa kí a tó rọ́ sínú àpò fún títà. Ìgbín wa ńkọ́, mímọ́ tónítóní náà ló wà kí a tó yọ gbẹ kó sínú ọ̀rá. Ṣé ẹ wá rí wípé ìrọ̀rùn ní sísè bá dé báyìí? Kílẹ̀ tún dúró dè? Ẹ̀yin ẹ tètè kàn sí Maso Food Hub lónìí fún ìrẹsì ọ̀fadà tútù tòun tẹ́ran ọ̀gbìn tó kátà mì dáadáa. Bí ẹ̀yin bá fẹ́ rọjà wa láti òkè òkun, àwa náà ṣetán láti kó ránṣẹ́ sí yín. Ẹ tún lè jẹ́ alágbàtà ọjà wa níbikíbi tẹ́ ẹ bá wà. Ẹ̀lú wọn rèé: 08029553494, 08029553494 tàbí 07030124167, 07030124167. Maso Food Hub ló wípé ẹ ṣe ìrẹsì ọ̀fadà kí ẹ tún fi ìgbé tó muta lé.
Ẹ káàbọ̀ padà. Ẹ̀yin tá ẹ̀ wo fídíò yẹn, báwo lára ṣe ń ṣe yín? Ẹ wo ààfin lẹ́kọ̀ọ́, ẹ wo ààfin ọba Yíbò. Bẹ́ẹ̀ bá dé ààfin ọba Haúsá, bẹ́ẹ̀ ṣe máa bá náà nífà títí ẹ̀yẹ́ tí ẹ̀ léje lè lọ. Wọ́n kó ààfin tààràtààrà, ààfin gidi ní nílẹ̀ Yorùbá. Ẹ bá dẹ̀ dọ́dọ̀ tiwa némi dé tọ̀dọ̀ wọn lẹ́bọ̀n yìí, room and parlour máa yẹn gbà bẹ́ẹ̀ làwọn Yorùbá ni wọ́n kó jọ sí tó ń ṣe meeting. Wọn ò bí wọn kúkọ́ láwọn kọ́ ààfin bólótẹ̀ ti fẹ́ rí lẹ́rà tó fi fẹ́ fi kó ààfin nílùú onílùú. Wọ́n tún wá mú káwí tán, olóò máa kó IPOB wọlé kọ́ máa wá secure yín. Ṣáwọn onílùú àwa máa wá wò Yorùbá. Èyí tí mò ń sọ ló ń ṣẹlẹ̀ díẹ̀díẹ̀ yìí o. Tá a bá ṣọ́ra, ohun tó ṣẹlẹ̀ nílọrin, Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tó kù o. Ìgbò wà ń bẹ̀, Haúsá náà wà ń bẹ̀ o, àwọn Fúlàní náà wà ń bẹ̀ rádà. Àwọn náà sọ pé ká fòkà níṣó. Àwọn tí wọ́n jẹ́ olórí wa, àwọn tí wọ́n jẹ́ olórí wa, àtẹ̀yìn tẹ́ ẹ jẹ́ ọ̀dọ́ entertainer tó jẹ́ pé ẹ̀ ń hùwà ọ̀tá Yorùbá, ẹ jẹ́ ká jọ rorí, ẹ jẹ́ ká jọ rorí wa wò. Ẹ wo wàhálà tí bàbá Bánjí Akíntóyè àti Sunday Igboho ṣe. Ǹjẹ́ tiẹ̀ mọ̀ pé bàbá Bánjí fún rẹ̀ gan mi rò pé bàbá yẹn náà lè wọ Nàìjíríà wà bó ṣe wà yẹn kó tó di pé bàbá yẹn sá kúrò Nàìjíríà? Wọn ò mọ̀ pé ó ti sá kúrò Nàìjíríà rádà. Ṣé ẹ believe pé wọ́n lọ yìnbọn sínú ilé bàbá yẹn lásìkò yẹn? Ìtí mò ń sọ yìí, late 2021 ni tàbí early 2022 ní last year. Òun àti Padé nírànà jọ sá lọ. Wọ́n ti sá, wọn ọmọ pọ̀ ti sá lọ. Tẹ́ ẹ bá wá gbọ́ báwọn bàbá yẹn ṣe kúrò Nàìjíríà nítorí Yorùbá, nítorí wa. Àwọn tá à ń sọ yìí wà òkè, they are professor and at their aged age, ní èjì tán wà yẹn, èjì tó yẹ kí bàbá Adébánjọ kán ara jókòó, kán máa jẹun jẹ́jẹ́, ní táwọn ọmọ wọn bá mú wá kán máa jẹ́. Bẹ́ẹ̀ bàbá yẹn ní láéláé, ó lóun fẹ́ make sure pé ilẹ̀ Yorùbá ó gbòmìnira kóun tó lọ. Sunday Igboho ńkọ́? Pẹ̀lú gbogbo ohun tọ́lọ́ ń fún, tọ́lọ́ ń yọ̀ǹda fún máa yẹn náà gbé gbogbo iyì àtàpọ̀nlé àtowó tó ní ó gbé lẹ̀, ó bẹ̀rẹ̀ ja Yorùbá nígbè. Ìjọ mo sọ̀rọ̀ Lísàbí agbègbè àkàlà ń bí, mo sọ fún wa pé gbẹ̀yìn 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 gbẹ̀yìn, ọmọ Ẹ̀gbá fúnra wọn ló fi bí ṣú Lísàbí. Ṣebí téèyàn bá ṣe ń di pẹpẹ, ó máa ń jẹ́ ń di pẹpẹ ni. Ẹni tó gba Ẹ̀gbá sílẹ̀ lọ́wọ́ ogun Ọ̀yọ́, Lísàbí ni. Nígbà táwọn àwọn ọmọ Ẹ̀gbá dẹ̀ rí pé tó o, eléyìí ti ràn wá lọ́wọ́ o, a ti ṣẹ́gun o, oníkálukú bẹ̀rẹ̀ sí ní pé ọmọ ẹ̀ lọ́mọ Lísàbí. Pa èmi kẹ́, èmi ọmọ Lísàbí ni mí o. Dọ̀là ó sì wà ní oríkì Ẹ̀gbá. Kíní yẹn ń bí àwọn tó kù nínú àtàwọn olóyè. Wọ́n ní láti di pàpà mọ́ Lísàbí, wọ́n lọ parọ́ mọ́ lọ́dọ̀ Aláké.
Aláké ìgbà náà kò wulẹ̀ ṣe investigation. Nígbà tó ti jẹ́ pé àwọn tí wọ́n tó lè trust làwọn tó parọ́ mọ́, òun ò kú mọ̀ pé rọ́ ni. Ó pàṣẹ kí wọ́n lọ pè wá. Wọ́n láwọn mú lọ sọ́dọ̀ Aláké pè, ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Kò dọ́dọ̀ Aláké. Wọ́n mú lọ sínú igbó ọ̀bà níbi tá à ń pè ní igbó Lísàbí lẹ́nìí. Ibẹ̀ náà yanjú ẹ̀ sí. Wọ́n dẹ̀ sọ fọ́mọ Ẹ̀gbá kó ti bínú wọlẹ̀ gẹ́gẹ́ bí alágbára. Ìran Yorùbá ní máa ṣe bẹ́ẹ̀. Tẹ́ ẹ̀ ṣe wọ́n lóore tán tí wọ́n á fi ibi ṣúyàn. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá wọn bú Sunday Igboho, ibi lẹ fi ń ṣú. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá wọn bú bàbá Bánjí Akíntóyè, ibi lẹ fi ń ṣú bàbá yẹn. Because àwọn bàbá yẹn lè jókòó, Sunday Igboho lè wà ókè, kódà ó lè lọ Germany kó lọ dúró síbẹ̀ permanently, tí ó sì nǹkan tó fẹ́ mú, tí ó sẹ anybody tó fẹ́ mú. Bàbá Bánjí Akíntóyè lè decide láti keep quiet, kó máa lo life ẹ̀ lọ freely Nàìjíríà. Nígbà ọmọ ẹ̀ bá mú wá, ọmọ tó wà lóyìnbó tó wà Nàìjíríà ní èjì yẹn, èjì tó yẹ kéèyàn fẹ̀yìntì báyìí kó máa jẹun ọmọ ni. Bàbá yẹn ní rárá. Irú bàbá yẹn, wọ́n á wá fún lówó kan, èèyàn kan á máa wá pè lólè, pé ó lè ní owó ló ń wá tó ṣe é gbọ́. Ló ṣe jẹ́ kó máa ń ká èmi lára tí n bá rí ọmọ Yorùbá tá a sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, tá a ready láti sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Eléyìí ò ń sọ̀rọ̀ olóṣèlú, let us forget politics. Is it right fún Yíbò, fún Eze Ndigbo láti máa wá threatening Yorùbá even nílùú wọn? Àwọn máa kó IPOB wọlé kó wá secure àwọn IPOB tẹ mọ tútọ́ ń pa. Irú àwọn nǹkan tí àwọn bàbá yẹn dẹ̀ ń sọ rèé o. Kí ló dé tó jẹ́ pé gbogbo ẹni tó bá ṣe Yorùbá lóore, Yorùbá máa ń takù wọn ni? Kí ló dé? Àìmọye táwọn èèyàn sọ tó sọ sí Awólọ́wọ̀ tó fi kú. Àìmọye ọmọ Yorùbá tó tún against ẹ̀ tí wọ́n tẹ̀lé Ṣàgàrí. In fact, as a matter of fact, pé Ṣàgàrí di president Nàìjíríà, ọmọ Yorùbá ló gbéjọba fún Ọbásanjọ́ 79. Ìyẹn dẹ̀ tó wọ́n wá contest padà ní 83. Ìbò 79, wọ́n kàn wọ́n declare inconclusive pé kán lọ sí electoral panel. Wọ́n dé electoral college tán, wọ́n yí Awólọ́wọ̀ lágbo sẹ́yìn, wọ́n gbéjọba fún Ṣàgàrí. Tá ń ṣe bẹ́ẹ̀? Ṣe bọ́ ọmọ Yorùbá ni? Ṣebí the same Ọbásanjọ́ ni? Tí máa ń béèrè nìyẹn pé ọjọ́ wo làwa Yorùbá la fẹ́ cooperate? Ọjọ́ wo la fẹ́ gbọ́n? Ọjọ́ wo la fẹ́ ronú papọ̀? Ọjọ́ wo la fẹ́ think papọ̀? Ọjọ́ wo nìrònú wa fẹ́ gba the same direction? Tá a bá ti rí nǹkan tó ń dùn wá lọ́kàn, tá a fẹ́ jẹ advantage ẹ̀, à kí ẹ ṣó máa pa Yorùbá lára àbí kò ní pa Yorùbá lára, ìyẹn ò kàn wá. Ìyẹn tó kàn wá ni kásá ti achieve nǹkan yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, and at the end of the day, àwa àjọjá wa lójú, á padà já wa lójú, àwa náà wà rí. Ẹ jẹ́ pé Yorùbá, ẹ jẹ́ ká ojoojúmọ́ ni máa ń pariwo. Ẹ̀yin tẹ́ ṣe kù tó jẹ́ pé ẹ ṣe ń hùwà ọ̀tá Yorùbá, tẹ́ ṣe ń gbàbọ̀dè fún ìlú yìí, ẹ jẹ́ yá tún rò, ẹ yá jẹ́ ká tún rò, ẹ jẹ́ ká tún èrò wa pa. Ṣé bíbi tá a bí ni sí ni? Báwo ṣe torí tiwa, ẹ jẹ́ á ṣe torí àwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn, torí pé àwọn ọmọ yẹn lọ́la kán má fèpè ránṣẹ́ sí wa nù kòtò. Ẹ rí àwọn bàbá wa tá a bá wájú, àwọn náà gbìyànjú pé kírú wa ìmátùn dé bá irú ìyà tá à ń jẹ́ Nàìjíríà yìí, pé ká ti dá dúró. Ọlọ́run ò jẹ́ ó ṣeé ṣe. Bóyá ẹ mọ̀ wípé ikú Yorùbá Nation òun ni Bọ́lá Ìgè kú. Ní ọjọ́ tó ti gbọ́jọ́ kú, lọ́jọ́ tó ti address pé "I will not open my eyes, I will not lay down my weapons until Yorùbá Nation get independent. Ó lọ address wọn ní l'Abuja as a minister. Níjọ́ tó ti gbọ́jọ́ kú nìyẹn. Ìwọ support wọn, ìwọ clamor fún Yorùbá Nation. Ìgbòho kọ́ ló kọ́kọ́ bẹ̀rẹ̀, èdè kọ́ ni Yorùbá Nation kọ́kọ́ bẹ̀rẹ̀. No, ó ti clamoring fún Yorùbá Nation ti pẹ́ látàyé Awólọ́wọ̀. Independence for Yorùbá Nation ó ti pẹ́ tó ti wáyé, but unfortunately, bí wọ́n ṣe ń gbé làwọn kan truncate effort yẹn, àwọn tí wọ́n ń jẹ ní abẹ́ one nation. Orí tiwa náà tún rèé o. Ẹ̀yin tẹ́ wo fídíò àná, ẹgbọ́n kan tí bàbá Bánjí Akíntóyè sọ da grassroots awareness ká máa ṣe ká mú mọ́. Then ẹnìkan pè mí lánàá, mi ò mọ̀, mi ò confirm, mi ò verify o, but if that is true, ẹ jẹ́ ká fura o. Mo gbọ́ pọ́n àwọn ẹ̀yìn kí náà ń pera wọn ìtúsílẹ̀ 2022 àbí kí náà ń pè òmìnira 2022, wọ́n ní wọ́n ń gba àwọn orúkọ kan sìn wípé wọ́n fẹ́ fa àwọn orúkọ yẹn yá lónìí lórúkọ Yorùbá. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹnikẹ́ni tó bá pè yín fún orúkọ, ẹ má dáhùn o. Yorùbá Nation fill fọ́ọ̀mù kankan lọ́wọ́ yìí o, wọn ò gba orúkọ kankan o. Ẹni wọ́n bá pè tó bá jẹ́ kán forí òun yáwó ọ̀dọ́ nọ́mbà tó bá fẹ́ ni, kì í ṣe nọ́mbà túláàsì. Ẹni yẹn ń gbà tó pé mo ní mi ò gbọ́ nǹkan kan o, torí anybody ò pè mí. Ó lóun ti rí èèyàn mẹ́ta mẹ́rin tí wọ́n ti pè báwọn ènìyàn náà ló bí òun pé ẹ gbọ́, ẹ̀yìn súnmọ́ Yorùbá Nation, ṣé lóòótọ́ ni wọ́n ní káwọn kọ orúkọ pọ́n náà fẹ́ fi gba lónìí? Mo lé mi ò gbọ́ yẹn o. Mo dẹ̀ investigate, mi ò rí pé bóyá bàbá Bánjí àbí Sunday Igboho bóyá wọ́n mọ̀ ń pa tó jọmọ́ bẹ́ẹ̀. Tó bá jóòtọ́ ni wọ́n ń sọ wípé àwọn kan ń gba orúkọ, ẹ jẹ́ ká fura. Mi ní tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn nìyẹn. Mo gbàgbé lánàá kí n sọ mọ́rọ̀ ni, ó ní mo tún ti ń sọ yìí. Ẹ jẹ́ á fura, tó bá lè jóòtọ́ ni ó ṣẹlẹ̀. Títa wa Yorùbá nìyẹn. Case kan wá ṣẹlẹ̀ sí kan nínú àwa ọmọ Yorùbá. Ẹ̀yin obìnrin, wọ́n máa ń sọ pé obìnrin ló lọ́mọ. Kódà Ọlọ́run recognize ẹ̀ wípé obìnrin ló, ìyá kò gbọdọ̀ bínú sọ́mọ. Nínú Quran, Ọlọ́run sọ pé àlùjọ náà yá ó ló wà lábẹ́ ẹsẹ̀ bàtà ìyá ẹ̀. Kọ́mọ wà àlùjọ náà Ọlọ́run ó wà lọ́wọ́ ìyá. Bí ìyá bá bínú sọ́mọ, ọmọ yẹn ò lè rí dùnú Ọlọ́run àfi tí ìyá ẹ̀ bá yọ́nú sí. Ìyá ni mò ń sọ, ìyá. Kò sí nǹkan méjì ju pé ìnira ajọ́ tí ìyá fẹ́ bímọ ńkọ́, ìnira àgbà tó bá gbóyún sínú ńkọ́, ìnira ajọ́ bímọ ńkọ́. Òun ló fa fídíò tí mo fẹ́ ká wò yìí. Gbogbo abiyamọ ayé pátá tó wá wò mí, ọmọ yín obìnrin, ìyàwó yín obìnrin, wọn ò ní bá oyún kú, wọn ò ní bá oyún lọ lágbára Ọlọ́run. Wọn ò ní bímọ tán kọ́mọ ránṣẹ́ wá pè wọ́n wá sọ́run. Àrùn tí máa ṣe aláboyún lẹ́yìn ìbímọ kò ní ṣe àwọn ọmọ yín. Arábìnrin tí mo fẹ́ fi hàn yín, ẹnìkan ló pè mí, ló send fídíò yẹn sí mi pé kí n jọ ìrànlọ́wọ́ tá a bá lè rí ṣe fún arábìnrin yìí, kájọ ká bá wọn ṣe fún. Arábìnrin lóyún, ó dẹ̀ bímọ, ó bímọ láyọ̀. Ṣùgbọ́n gbà tó bímọ tán, ó di tí ò lè dàgbé ọwọ́, tí ò lè dàgbé ẹsẹ̀ mọ́. Mo wo fídíò yẹn lánàá, mi ìmọ̀gbà tí mò ń sunkún. Gbogbo onínú dúdùn ọlọ́rẹ̀ tó bá ń wò mí, gbogbo abiyamọ ayé tòótọ́ tó bá ń wo fídíò yìí, ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá mi ṣàánú arábìnrin. Bágbára yín bá ṣe ká tó, nọ́mbà tó bá fẹ́ ní kì í ṣe nọ́mbà túláàsì. Kẹ́ ẹ máa wá fi sínú àdúrà pé wọ́n Ọlọ́run, àtèmi àtàwọn ọmọ mi àti ìrandíran mi, má jẹ́ kírú eléyìí ò tọ́ sí wa. Kẹ́ ẹ máa bá ń fi sínú àdúrà bẹ́ẹ̀ kẹ́ ẹ tó send tẹ́ bá máa send.
Kọ́kọ́ bá mi play fídíò yẹn káyé rí ná.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́.
Kí ló ń ṣe ọmọ ṣe báyìí? Ọ̀ lọ́wọ́lọ́wọ́ láti bí oṣù kan bí oṣù 2.
Ṣé kò ní support
Wọ́n bí ẹnu tiẹ̀, ọdún lé mi lérí.
Ọ̀wá lọ́wọ́lọ́wọ́ kò dá o, kò dá àwọn ọmọ náà. Táwọn fẹ́ lè fi fọ̀rọ̀ ẹ ṣeré. Kò dá bọ́ ṣe ṣe yìí omi láìkí ẹ o. Ábà.
Wọ́n lọ bí mi ẹ.
Ọjà àti gbogbo ẹ̀ lẹ̀ pátápátá. Sábà bẹ́ẹ̀ bá lè kú kọ́kú lọ sọ̀rọ̀.
Shebi wear glove, make her assist
Lẹ́yìn ìbá lọ́wọ́ yóò lájò.
Àbí irú àwọn náà ó yẹ kó lè dúró sí iṣẹ́ wo náà gbà.
Lẹ́yìn ìbá lọ́wọ́ yóò lájò. Tó bá àwọn tó ń lọ
Àwa là ń tọ́jú ọmọ yín, là ń tọ́jú ọmọ.
Àwọn arúgbó ìgbà àdá sí.
Pẹ̀lẹ́ bó ṣe ń gbọ̀n.
Àkàtà ni kò mọ̀ ṣe mọ́ nìyẹn o. Àní kò mọ̀ mọ̀ gbọ̀n mọ́.
Kì í ṣe fault ẹ̀, kì í ṣe fault ẹ̀.
Oníkálukú kò sí iye tí ò bọ́ lápò ẹnìkan. Ẹni kálukú lọ́mọ iye tó bọ́ lápò òun ní orí ọ̀rẹ́.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ayọ̀ yẹn akọ ó ti dọ̀tí.
You people should go and help.
Ẹ bá mi fi sí síwájú.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́.
Jòkó, ṣé bá lè jòkó, lè jòkó. Ó lè jòkó. Àbí ẹ ọ̀ ní jákà
Bed sore tó ní yẹn, ṣé kò ní máa jù tó bá jókòó?
Ó máa ń jókòó dáadáa. Kọ́dà bá ẹgbẹ́ bá. Ó jókòó náà ní látàárọ̀. Owó bí sẹ́ńpẹ̀ yìí náà ó jókòó ni. Ó lè jókòó.
Abiyamọ, ẹ kú ọ̀rọ̀ ọmọ. Gbogbo ẹ̀yin obìnrin ayé, tíṣu ọmọ bá jiná tán, ẹ dúró jẹ láyé o, kódà ẹ tún jẹ sàárè, torí èpè ni kéèyàn máa sọ pé òun ò ní jẹ wọn mọ́nú sàárè. Èpè ni o. Ẹ jẹ láyé pẹ́pẹ́pẹ́pẹ́. Tẹ́ ẹ bá tún wá kú, tẹ́ tún wọnú sàárè, ẹ tún máa jàǹfààní ọmọ pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ tún wá tara ọmọ wà lùjọ́ náà lọ́hùn. Àtèmi tí mo jẹ́ bàbá, àtẹ̀yin tẹ́ jẹ́ ìyá. Arábìnrin yẹn tẹ́ rí yẹn, àìsàn kankan ò ṣe kó tó bímọ o. Nígbà tó bímọ tán ni wàhálà yẹn dé. Kò lè dá rìn. Kódà tígbẹ̀ bá ń gbọ̀n kó mọ̀, títọ̀ bá ń gbọ̀n kó mọ̀. Hospital ló wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni tó send fídíò yẹn sí mi kò send full details. Ìkanra bó ṣe mú wọn lára náà kọ̀ sáré text mi, ó send fídíò yẹn pé bàbá gbàgede, ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣàánú ọkùnrin, ẹ bá wa ṣàánú ọmọbìnrin. Ntẹ́ ẹ bá rí táwọn èèyàn yín náà bá rí, ẹ jọ̀ọ́ ẹ bá wa bẹ̀bẹ̀ fúnrànlọ́wọ́ fún. Mo wo fídíò yẹn lánàá, omi bọ́ lójú mi. Ẹ wo ọmọbìnrin yẹn bó ṣe ń gbọ̀n, ó wá dẹ̀ tán ń gbé, kò lè fọ́mọ lọ́yàn débi kó tiẹ̀ fẹ́ rójú tọ́jú ọmọ, torí pé kinní yẹn ti dàrú sí lára. Gbogbo ẹ̀yin tí ó jẹ́ onínú dúdú wọn lọ́rẹ, kódà mi ò get system mọ́ mo ti ṣe wo fídíò yìí. Ẹ jẹ́ bá mi ọmọ ṣe nítorí kálukú tọ́lọ́ ń bá fún oníkálukú, ẹ bá fi ránṣẹ́ s'account NGO wa. Níta bá rí lágbára Ọlọ́run, èní ní Saturday, tó bá máa fi di Friday tó ń bọ̀ lágbára Ọlọ́run sí Tuesday, láti Tuesday tí n bá rí, màá máa fi ránṣẹ́ sí wọn. Tí n bá rí, màá máa fi ránṣẹ́ sí wọn. Ó jẹ́ bànújẹ́ fún mi gan-an. Ẹ jẹ́ ká du ẹ̀mí arábìnrin kó má kú. Ọlọ́run á bá wa wòsàn lágbára Ọlọ́run. Ọlọ́run á bá wa wòsàn lágbára Ọlọ́run. Account number wa lẹ̀ ń wò yẹn, ẹ bá wa send tẹ́ ẹ bá rí síbẹ̀. Dollar account òní 20376144818. Fẹ́yìn tẹ́ bá wà lóyìnbó, fẹ́yìn tẹ́ wà Nàìjíríà tàbí tẹ́ wà níbikíbi tẹ́ fẹ́ bá wa dá sí, orúkọ account wa tó jẹ́ Nàìjíríà currency ló wọ̀ bẹ̀, òní Universal Empowerment Fund. Ẹ̀yin tẹ́ ti ń bá mi bọ̀ tipẹ́, ẹ ti rá àìmọye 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 tá a ti ṣàánú fún bẹ́ẹ̀. Ní account yẹn la máa ń gba ń tá lọ́nba oníkárí gbà sí, tá a sì máa lọ remit ẹ̀ fún àwọn tó bá nídìí ẹ̀. Orúkọ yẹn Universal Empowerment Fund, 6772647225, First Bank, orúkọ ọbẹ̀ Universal Empowerment Fund. Bẹ́ẹ̀ bá wá rí dáadáa, ẹ lè pe nọ́mbà mi, máa fún yín nọ́mbà mi. Ẹjọ́ tó ní kálukú bá rí, ẹ bá wa dá sí i. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa o. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa, ẹ jẹ́ á máa gbèjà ara wa. Ara àkànlé léyìí nísìn, ọmọ Yorùbá ni. Ara àrànlọ́wọ́ tá a lè ṣe fúnra wa rèé. Irú tá à ń tọrọ fẹ́lẹ́ yìí nísìn, tó bá jẹ́ pé gbà tá nílẹ̀ Yorùbá wa tá a ṣe ìwòsàn ọ̀fẹ́, ṣèbẹ́nu kan gbọ́mọbìnrin lọ síbẹ̀ kan lọ treat ẹ̀ ní nkíhun tó bá máa ná láyé ìgbà táwó lọ́wọ́ ṣe free health services, ọ̀fẹ́ nírú nǹkan báyìí, ọ̀fẹ́ nírú treatment irú woman yẹn, kò ní ìdí pé ẹnikẹ́ni tọrọ kankan fún n tó wrong lára ẹ̀, wọ́n á treat ẹ̀ bẹ́ẹ̀. Kódà àwọn òyìnbó tún wọlé tí wọ́n tún wà láwọn hospitals wa kiri nílẹ̀ Yorùbá. Báwọn òyìnbó tó ti ìlú òyìnbó Amẹ́ríkà, London ṣe wà, bẹ́ẹ̀ náà làwọn òyìnbó ti India náà wà. Ẹnìkan sọ fún mi jọ́ kan pé òyìnbó India kì í ṣe òyìnbó, kí wàá ní wọ́n ṣe, Yorùbá ni wọ́n. Bẹ́ẹ̀ náà làwọn ará India náà wà Nàìjíríà gbà yẹn, torí pé a ní owó lọ́wọ́ tá a lè fi sanwó wọn. Owó wa dẹ̀ ní agbára. Kí ló ń jẹ́ dọ́là? Kí ló ń jẹ́ pounds? Nígbà tí Nàìjíríà jẹ́ Nàìjíríà, tí ilẹ̀ Yorùbá jẹ́lẹ̀ Yorùbá, mo mọ̀ pé lágbára Ọlọ́run a ṣe ń padà lọ́rùn ipò yẹn. Irú obìnrin yìí sì nídìí pé anybody dáwó fún ṣó ti sí kò tí kì í ó dẹ̀ bí fẹ́ bímọ ẹgbẹ́ lọ, wọ́n á treat ẹ bẹ́ẹ̀, wọ́n ní release ẹ̀, wọ́n á treat ẹ lọ́fẹ̀ẹ́, oògùn tó máa máa lò, oúnjẹ tó máa máa jẹ. Ah, ẹ̀yin ìyá wa kan, witness tí mò ń sọ yìí. Irú ayé yẹn là ń clamor fún, la fẹ́ kí irú ẹ̀ padà wá. Ògiri wa kó má wàá lanu kálàǹgbà má wọbẹ̀. Èyí tó dẹ̀ ti lanu, kájọ gbìyànjú kájọ dí i. Káràtàyé máa wá gbá wa lórí mọ́lẹ̀ mọ́ nílùú wa. Fúlàní ṣe tiwọn ọdún tó jẹ́ pé àìmọye èèyàn ló ti ta lé nítorí Fúlàní. Ìgbò náà gbógun tí wọ́n bẹ̀rẹ̀ báyìí, kọ́ lọ ṣẹ́gun fún wa. Oníyanṣẹ́ ọlọ́kàṣe, gbogbo ẹ̀yin tẹ́ bá wa wẹ̀ ṣeun. Mi lọ́rọ̀ sọ púpọ̀ lónìí jù wípé unity ni mò ń pè láàrin Yorùbá. Ẹ jẹ́ kí gbogbo wa láàrin àwa Yorùbá, ẹ jẹ́ àfẹlẹ́yàmẹ̀yà sílẹ̀. Christian ni mí, Muslim ni mí, gbogbo wa pátápátá ní kẹ́ ẹ jẹ́ àdìrà wa mú. Ẹlẹ́sìn kan àbáyé ní abaláyé ni mí, gbogbo wa ní kẹ́ ẹ jẹ́ àdìrà wa mú. In as much tí èdè kan ti pa wá pọ̀, wọ́n ní èdè wa, àṣà wa, kò sóhun tó dáa tó, kódà oúnjẹ wa pàápàá ìkan náà ni. Bá wa rí bẹ́ẹ̀, ẹ jẹ́ á ṣe sùúrù, ẹ jẹ́ á nífẹ̀ẹ́ ara wa, ẹ jẹ́ á ready láti gbèjà ara wa, ká lè jọ délé rí ògo ni o. Mo dẹ̀ mọ̀ pé ní agbára Ọlọ́run, bógo ṣe ń jẹ́ tọlọ́run, ọmọ Yorùbá máa padà já síbùtì ayọ̀ láyọ̀.
Ayé sá málámálá. Mo bójú ayé ò, ayé ṣá málámálá.
Mo bójú ayé ò, ayé ṣá málámálá.
Mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubúlẹ̀.
Mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubúlẹ̀ o.
Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. Kí ni dé sí Yorùbá o, ọmọ aráyé? Kí ni ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ Oòduà o?
Yeyeyeyeyeye, àwa máa ṣe hùn, ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀mí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá sí lé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ro
Bá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹ́ lọ́tún ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń gbòrìṣà ilẹ̀ o. Lóò Yorùbá ronú o.
Orí kì máa í burú títí kó bógún ọdún, lẹ́yìn òkùnkùn bèrèbèrè ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè, ká pọ̀ balùwàyé, káyé wa lè dùn ní ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò. Ilẹ̀ mọ́ pé ìyá o.
Ilẹ̀ dákun gbà wá o, ilẹ̀ o.
Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí. Alápò kà ó tẹ́rẹ̀ẹ́rẹ́ kábì. Ọ̀gbaragada bí ẹni yèyé mi ọmọ darúpalẹ̀ àdúgbò. Òjijì tí ka ìkàlẹ́nu mọ́. Àtẹ ìka ọkọ tí a pèlẹ̀. Ọ̀gbàmùgbàmù ojú Olódùmarè ò mà ṣe gbàmú lọ́wọ́ ayé ilẹ̀ o.
Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ ò
Pérégedé o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà bá wa túnlẹ̀ yìí ṣe
Towó tọmọ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà dá wa láre o, ká sì máa
rere jẹ́ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà.